Mo ní láti bọ́ sí ipò mi padà, ẹsẹ̀ mi àti ọwọ́ mi ti wú, Kẹ́mi sọ̀rọ̀ lórí ipò àlàáfíà rẹ̀. Ẹ má gbàgbé àti click subscribe kí ẹ lè tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ bá ń gbádùn wa lórí ètò yìí. Gbajúgbajà òṣèré Nollywood Yorùbá Kẹ́mi Àfọlábí sọ̀rọ̀ lórí àìlera rẹ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀. Gbajúgbajà òṣèré yìí ti sọ wípé òun ṣe àìsàn tí ń jẹ́ lupus ní èdè Gẹ̀ẹ́sì, èyí tí ó ṣẹlẹ̀ ní ìgbà tí àgọ́ ara bá ní àrùn. Látìgbà yìí, òṣèré yìí ti ń lọ fún àyẹ̀wò ní òkè òkun, ṣùgbọ́n ní àkókò yìí, Kẹ́mi pinnu láti fún àwọn olólùfẹ́ rẹ̀ ní àbọ̀ àyẹ̀wò rẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀ pẹ̀lú dókítà, ó sọ pẹ̀lú ìtara pé ẹsẹ̀ òun wú àti ọwọ́, ó sì kígbe pé òun fẹ́ láti bọ́ sí ipò padà. Ó ṣe é ní àǹfààní pé àsìkò tí ó wà kò rí ìnira bíi ti ìgbà àkọ́kọ́. Ọwọ́ mi àti ẹsẹ̀ mi ti ń wú, mo dẹ̀ nílò láti bọ́ sí ipò padà. Ara máa ń ni mí ní àárọ̀ ní ìgbà kọ̀ọ̀kan, kò kí ń ṣe lóòrèkóòrè mọ́ bí ó ti ṣe máa ń rí tẹ́lẹ̀. Bímbọ́ Akíntúndé, Monalisa Chinda, Bákàrè Zainab, Kúnlé Afod ti fèsì láti fi ìfẹ́ àti ẹ̀dùn wọn ránṣẹ́ sí i. Àwọn olólùfẹ́ rẹ̀ rọ òjò àdúrà ránṣẹ́ sí i. Ní ọdún tó kọjá, Kẹ́mi Àfọlábí sọ̀rọ̀ lórí àìsàn tí ń ṣe é. Arẹwà òṣèré Nollywood Yorùbá yìí ti ṣàfihàn ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Jídé Owó ni ó ti sọ nípa ìlera rẹ̀ pé òun ní àìsàn tí ń jẹ́ lupus, òun sì ní ọdún 5 péré láti lò lórí ilẹ̀ alààyè. Èyí ló ti ṣokùnfà bí àwọn akẹgbẹ́ rẹ̀ ti dìde fún ìrànwọ́ fún un láti lọ ṣe ìtọ́jú ara rẹ̀ ní òkè òkun. Ó tún sọ wípé òun ní àwọn ìdojúkọ nígbà tí òun mọ̀ wípé òun ní àìsàn yìí. Ó sọ wípé ohun gbogbo tí ó ṣẹlẹ̀ sí òun ní àsìkò yìí lòun kórìíra, òun kò sì ní agbára láti ṣe ohun tí òun fẹ́ràn jù. Ju gbogbo ẹ̀ lọ, Kẹ́mi Àfọlábí sọ bí òun ti ṣe ní àǹfààní àti ní àwọn alálùbáríkà ènìyàn ní àyíká òun tí wọ́n fi ìfẹ́ òtítọ́ hàn tí ó jẹ́ kí òun tètè rí ìwòsàn. Ó tún wá ṣe ìlérí fún ara rẹ̀ pé òun kò ní dúró lórí ohun tí òun kò lè yí padà, léyìí tí ó bẹ̀rẹ̀ sí ní gba bí òun ṣe rí. Ní jù báyìí lọ lórí ètò yìí, ẹ má gbàgbé àti click subscribe kí ẹ dẹ̀ tẹ like button ránṣẹ́ sí wa tí ẹ máa ń gbádùn wa lórí ètò yìí. Ó dàbọ̀.